Ẹ káalẹ́, ẹ kú déédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń wo ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín, ló ń dé sójú móhùnmáwòrán yín láti ẹnu Yèyé Àṣà Mojísọ́lá Àjàyí. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Babachir Lawal ní Tinubu ló máa fẹ̀yìn Àtíkù janlẹ̀ lọ́dún tó ń bọ̀ nínú ìdìbò gbangba. Kábíyèsí Ọba Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀ ní irọ́ ní àhesọ ọ̀rọ̀ kan tó ń lọ nígboro pé àwọn ti mú àwọn ọ̀daràn tó pa àwọn olùjọ́sìn ìjọ Àgùdà nílùú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Ilé-ẹjọ́ ti dájọ́ ikú fún àwọn tí wọ́n pa ọmọ ọ̀kan nínú àwọn àgbà Afẹ́nifẹ́re. Ilé-ẹjọ́ kan ti gba dúkìá ọmọdékùnrin kan tí wọ́n kẹ́fín pé yahoo yahoo ní í ṣe nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Ilé Ìfowópamọ́ Àgbáyé ti fún ilẹ̀ Adúláwọ̀ ní mílíọ̀nù 485, $385 million, tí ó jẹ́ owó ilẹ̀ òkèèrè fún àtúnṣe ojú ọjọ́. Ahmed Musa àti Osimhen ló ti gbá bọ́ọ̀lù sáwọn jùlọ, kódà Iwobi ló ṣiṣẹ́ jù nínú àwọn agbábọ́ọ̀lù Super Eagles lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí n tó ka ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti lọ sí ojú òpó ẹ̀rọ ayélujára wa gbogbo lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like, ẹ comment, kẹ́ sì share. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, gbàgede ìmọ̀_22. Ibẹ̀ ni kẹ́ ẹ kàn sí. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Babachir Lawal ní Tinubu ló máa fẹ̀yìn Àtíkù janlẹ̀ nínú ìdìbò gbangba lọ́dún 2023 tí ń bọ̀ yìí. Akọ̀wé ìjọba àpapọ̀ ilé wa tẹ́lẹ̀ rí, Babachir Lawal, ti sọ pé òǹdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ló máa fẹ̀yìn Àtíkù janlẹ̀, ìyẹn èyí tó jẹ́ òǹdíje dupò ààrẹ lẹ́gbẹ́ àsíá lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People Democratic Party, Alhaji Atiku Abubakar. Wọ́n ní Tinubu máa fi ẹ̀yìn rẹ̀ janlẹ̀ bó bá di ọdún 2023 nínú ìdìbò gbangba. Bí ó ṣe ń sọ nínú eléyìí tí ó ń sọ ọ̀rọ̀ rẹ̀ ní orí rédíò Channel, orí tẹlifíṣàn ẹnu mi àgbo, orí móhùnmáwòrán Channels Television, nígbà tí ó ń ṣe ètò kan èyí tí ó ń ṣe ní iléeṣẹ́ tẹlifíṣàn Channel, tí ó ń sọ ọ̀rọ̀ ọ̀hún di mímọ̀. Ó ní ṣé ẹ gbàgbé wípé ìlú Adámáwá òun náà ló jẹ́ ìlú ti Alhaji Atiku Abubakar tó jẹ́ ìpínlẹ̀ rẹ̀? Àmọ́ tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ìdìbò yìí tó kọjá ní ọdún 2019 láàrin òun àti Muhammadu Buhari ni Buhari ti padà fi ẹ̀yìn rẹ̀ janlẹ̀ ní àsìkò náà. Ó ní àwọn ọmọ ìpínlẹ̀ Adamawa ti gbáradì láti ṣiṣẹ́ fún Tinubu, kódà yóò jáwé olúborí gẹ́gẹ́ bí iṣẹ́ takuntakun èyí tí àwọn ti ń ṣe. Lawal sọ̀rọ̀ yìí lórí Channel Television nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ètò kan nílé iṣẹ́ Channel. Ó ní ṣé ẹ gbàgbé pé Buhari náà ló fi ẹ̀yìn Àtíkù janlẹ̀? Ó ní eléyìí náà kò ní yàtọ̀ o, pé Tinubu ni yóò fi ẹ̀yìn Àtíkù Abubakar janlẹ̀ nínú òṣèlú èyí tó ń bọ̀. Ó ní àwọn ọmọ ìlú Adamawa wọ́n fẹ́ràn Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress gangan tó jẹ́ ẹgbẹ́ òṣèlú wọn ní ìpínlẹ̀ Adamawa. Ó ní Tinubu ló sì máa jáwé olúborí bó bá di ọdún 2023 ìbò ti ìta gbangba. Kábíyèsí Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀, ó ní irọ́ ní àhesọ ọ̀rọ̀ kan èyí táwọn kan ń sọ tó sì ń lùgbòrò pa tó ń lọ ní ìgboro pé wọ́n ti mú àwọn ọ̀daràn tó pa àwọn olùjọ́sìn ìjọ Àgùdà ní ìlú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo. Àwọn Yorùbá ní ìlú Ọ̀wọ̀ ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ tí ó wá jẹ́ ìjọba ìpínlẹ̀ Ondo, wọ́n ṣàbẹ̀wò sí ààfin Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀ láti Bí wọ́n ṣe sọ pé àwọn èyí tí ó jẹ́ ọ̀daràn tí wọ́n ṣe ìkọlù sí ilé ìjọsìn St. Francis Catholic Church ni àwọn èèyàn ti rí mú. Àmọ́ àwọn ọ̀dọ́ nílùú Ọ̀wọ̀ náà rẹpẹtẹ ni wọ́n tún wọ́ rẹpẹtẹ láàfin Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀, tí wọ́n sì ń pariwo pé kábíyèsí, ẹ kó wọn síta, ẹ yọ̀ǹda àwọn ọ̀daràn náà fún àwọn káwọn ṣe ìdájọ́ ọwọ́ fún wọn. Lóòótọ́ làwọn Àmọ̀tẹ́kùn àti àwọn elétò ààbò, ẹ̀ṣọ́ aláàbò àtàwọn ọmọ ogun ilé wa ni wọ́n mú àwọn afurasí mẹ́fà kan nínú igbó pẹ̀lú ìbọn àti ohun ìjà olóró lọ́wọ́, àmọ́ kì í ṣe àwọn èyí tí wọ́n ya wọ ìjọ Àgùdà tó ṣe ọṣẹ́ níbẹ̀ tí wọ́n sì pa àwọn olùjọ́sìn níbẹ̀. Àwọn ẹ̀ṣọ́ aláàbò pàápàá ti gbáradì sí ààfin káwọn ọ̀dọ́ má bàa ba nǹkan jẹ́ níbẹ̀. Wọ́n ti kábíyèsí sì bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀ pé ẹ jèbùrẹ́, àwọn olùgbẹ́bẹ̀. Kábíyèsí Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀ ó ti sọ̀rọ̀, ó fọ̀rọ̀ léde látẹnu amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fún ètò ìròyìn, Sam Adéwálé, ní kò sí ohun tó jọ rárá o wípé wọ́n ti mú àwọn ọ̀daràn afurasí èṣì òkọ́kọ́ àfẹ̀míṣòfò tó pa àwọn èèyàn wọn nílé ìjọsìn Àgùdà lọ́jọ́ Sunday. Wọ́n ní àwọn èyí tẹ́ ẹ lérò pé wọ́n mú yìí kì í ṣe àwọn agbébọn afẹ̀míṣòfò ọ̀hún. Ilé-ẹjọ́ ti dájọ́ ikú fún àwọn tí wọ́n pa ọmọ ọ̀kan nínú àwọn àgbà ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Àwọn mẹ́ta tí wọ́n lọ́wọ́ nínú ìpànìyàn tí wọ́n pa abilékọ Fúnkẹ́ Ọlákùnrin, tó jẹ́ ọmọ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re nílùú Ondo, Pa Reuben Fásọ̀rántì. Àwọn ọ̀daràn náà ní Mohammed Shehu, Mazaje Lawal àti Adamu Adamu, tí wọ́n tún ní wọ́n pa ọlọ́dẹ kan nígbà náà sínú igbó. Wọ́n ní wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Adájọ́ Williams Rotimi Olamide sì dájọ́ pé kí wọ́n yẹgi fún wọn títí tẹ̀mí yóò fi bọ́ lára wọn, tàbí kí wọ́n yìnbọn fún wọn títí ẹ̀mí yóò fi bọ́ lára wọn látàrí ẹ̀sùn ìpànìyàn lọ́nà àìtọ́, ìṣekúpani, ìjínigbé àti ìdígunjalè tí wọ́n jẹ̀bi rẹ̀ yìí. Adájọ́ Ọlámídé ń bá gbogbo ẹbí Ọlákùnrin àti Fásọ̀rántì kẹ́dùn ikú ọmọ wọn èyí tí jẹ́ abilékọ Fúnkẹ́ Ọlákùnrin Fásọ̀rántì. Ó sì ń bẹ ìjọba láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí àìlétò ààbò èyí tó péye tó ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ilé-ẹjọ́ ti gba dúkìá ọmọdékùnrin kan tí wọ́n kẹ́fín pé yahoo yahoo ní í ṣe nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sílùú Ìlọrin nípínlẹ̀ Kwara la gbọ́ pé wọ́n ti gba ilẹ̀ kan èyí tó jẹ́ dúkìá ọmọkùnrin kan tó jẹ́ ọmọ ọdún 19 torúkọ rẹ̀ ń jẹ́ Jimoh Ọpẹ́yẹmí, táwọn àjọ EFCC ti ń rí ṣíṣe owó ìlú kúmọkùmọ àti àjẹbánu tí wọ́n fẹ̀sùn ìwà yahoo yahoo kàn. Lánàá ọjọ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ńlá gbọ́ pé adájọ́ Muhammed Sani dájọ́ ọ̀hún, táwọn EFCC sì kọ sójú òpó ẹ̀rọ abẹ́yẹfò Twitter wọn pé ó tó àwọn ọmọ yahoo yahoo mẹ́fà tí àwọn ráwọ́ tó, tí ọwọ́ àwọn sì tẹ̀, tí àwọn gba dúkìá náà tó wà ní agbègbè Táǹkè ní ìpínlẹ̀ Kwara, tó jẹ́ ti àwọn ọmọ yahoo yahoo yìí tí wọ́n ti pàdánù rẹ̀ sí ọwọ́ ìjọba. Ilé Ìfowópamọ́ Àgbáyé ti fún ilẹ̀ Adúláwọ̀ ní mílíọ̀nù 15 ní ó dín ní 400 owó ilẹ̀ òkèèrè, $385 million. Lọ́jọ́ Ọjọ́bọ̀ àná Tọ́sídẹ̀ẹ́ ní Ilé Ìfowópamọ́ ti Àgbáyé ni wọ́n kéde pé àwọn ti fún ilẹ̀ Adúláwọ̀, ilẹ̀ Áfíríkà, ní mílíọ̀nù 15 ní irinwó ó dín ní 400 owó dọ́là. Wọ́n ní owó yìí làwọn fi fún ilẹ̀ Adúláwọ̀ Láti fi ṣe ètò ìyágágá ojú ọjọ́, wípé bójú ọjọ́ ṣe ń rí tẹ́lẹ̀ kọ́ ló ń rí ní ìsinyìí. Owó yìí ó wà fún àkànṣe ètò ìmú ojú ọjọ́ yá gágá lórí lílo omi inú ilẹ̀. Wọ́n ní iṣẹ́ àkànṣe ojú ọjọ́ yìí kò yọ ilẹ̀ Ethiopia sílẹ̀, ilẹ̀ Kenya kò yọ sílẹ̀, àti ilẹ̀ Somalia kò yọ òun náà sílẹ̀, torí ilẹ̀ adúláwọ̀ máa ṣiṣẹ́ pọ̀ láti ṣàmúlò omi inú ilẹ̀ fún ojú ọjọ́ tó gúnrégé, tó dára, tó dùn ún wò. Wọ́n ní Djibouti àti South Sudan, wọ́n ní kò yọ àwọn náà sílẹ̀. Wọ́n ní àwọn náà ti fi hàn pé àwọn náà nífẹ̀ẹ́ sí irú àkànṣe ètò irú eléyìí. Èyí lópin ìròyìn náà tó ti ń dé sétí ìgbọ̀yìn, àmọ́ kí n tó máa lọ, ẹ má gbàgbé láti buwọ́ lu ojú òpó àwọn ẹ̀rọ ayélujára wa gbogbo lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like, ẹ comment, kẹ́ share. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, gbàgede ìmọ̀_22. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ wọn lẹ́ẹ̀fi kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti polówó ọjà yín lórí ètò yìí. Mo ti kà á fún yín pé Babachir Lawal ní Tinubu ló máa fi ẹ̀yìn Àtíkù janlẹ̀ nínú ìdìbò eléyìí tó ń bọ̀ yìí. Kábíyèsí ọba Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀ ní irọ́ ni àhesọ ọ̀rọ̀ tí àwọn kan ń gbé pò yẹnu kiri pé wọ́n ti rí àwọn ọ̀daràn iṣẹ́ òkọ́kún tó ṣe ìkọlù sí ilé ìjọsìn ìjọ Àgùdà ti St Francis mú. Ilé ẹjọ́ ti gba dúkìá ọmọdékùnrin kan tí wọ́n kẹ́fín pé yahoo yahoo ní í ṣe nílùú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ilé ìfowópamọ́ àgbáyé ti fún ilẹ̀ adúláwọ̀ ní $385 million owó ilẹ̀ òkèèrè fún àtúnṣe ojú ọjọ́. Èyí lópin ìròyìn náà tó ti ń dé sétí ìgbọ̀yìn lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń tẹ́tí sí wa, àmọ́ ẹ má gbàgbé, ẹ buwọ́ lu gbogbo àwọn ìkànnì ayélujára wa gbogbo: YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV; Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀; Instagram, gbàgede ìmọ̀_22. Èyí lópin ìròyìn àgbáyé èyí tó ti ń dé sójú móhùnmáwòrán yín láti lè ṣe Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí lórúkọ mi. Ó dàbọ̀.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.